A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ.
Lánàá ni ìjọba dá iná mọ̀nàmọ́ná padà sí ilẹ̀ olómìnira Niger lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Tinubu pàṣẹ wípé kí wọ́n ṣí ẹnu ibodè ilẹ̀ àti òfuurufú pẹ̀lú Niger. Ọjọ́ 3 oṣù kẹjọ ọdún 2023 ni ìròyìn jábọ̀ wípé wọ́n gbégi dí iná mọ̀nàmọ́ná láti orílẹ̀-èdè Nàìjíríà sí Niger gẹ́gẹ́ bí ìgbésẹ̀ láti dá sẹ̀ríà fún wọn láti ọ̀dọ̀ àjọ ECOWAS. Síwájú àkókò yìí ni àjọ ECOWAS tí Tinubu darí dá sẹ̀ríà fún ilẹ̀ Niger látàrí ìdìtẹ̀gbàjọba tí wọ́n ṣe pẹ̀lú ààrẹ wọn adìbòyàn Mohamed Bazoum nínú oṣù keje ọdún 2023, bí àwọn òṣìṣẹ́ ológun ṣe fi ààrẹ sínú ìgbèkùn nínú ilé. Nígbà tí wọ́n ń fèsì, àjọ ECOWAS pàṣẹ kí wọ́n dá ìjọba tiwantiwa ilẹ̀ Niger padà kí wọ́n sì kéde wípé ìgbésẹ̀ wọn lòdì sófin láàárín ọ̀sẹ̀ kan bí wọ́n ṣe gbẹ́sẹ̀ lé gbogbo àǹfààní tí wọ́n ní sí ilẹ̀ kejì, lára rẹ̀ ní iná mọ̀nàmọ́ná. Ṣùgbọ́n gbogbo sẹ̀ríà yìí kò tu irun kankan lára àwọn ológun Niger bí wọ́n ṣe kọ̀ láti yọ̀ǹda ààrẹ adìbòyàn kúrò nínú àhámọ́ inú ilé (house arrest) tí wọ́n fi sí. Kàkà bẹ́ẹ̀, níṣe ni àwọn ológun tún lọ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú Mali àti Guinea tí ológun ń darí. Ọjọ́ 24 oṣù kejì ni àjọ ECOWAS gbẹ́sẹ̀ lórí sẹ̀ríà látàrí ìpinnu tí wọ́n fẹnukò lé lórí níbi ìpàdé tí ó wáyé pẹ̀lú àwọn adarí orílẹ̀-èdè àti ìjọba tí Tinubu jẹ́ alága wọn tí ó wáyé ní Ilé Agbára ìlú Àbújá. Ààrẹ àjọ ECOWAS Dókítà Omar Touray tí ó ṣe ìkéde yìí ní èyí wáyé látàrí ìfẹ́ ọmọlàkejì, pàápàá jùlọ lásìkò ààwẹ̀ Lent àti oṣù Ramadan. Bí ó ti fi kún un wípé èyí kò kan òfin ọ̀rọ̀ òṣèlú pẹ̀lú gbèdéke rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ọ̀dọ́mọkùnrin ọmọ ọdún 17 kan, Ojibe Chukwueze, ni a gbọ́ wípé wọ́n bá òkúu rẹ̀ lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn kàn án wípé ó jí ẹgbẹ̀rún lọ́nà 100 náírà ₦100,000 lọ́wọ́ ọ̀gáa rẹ̀ ní agbègbèe Abijo ní ìjọba ìbílẹ̀ Ẹ̀pẹ́, ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Ajé. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé àbílé rẹ̀ lóbìnrin ni ó rí òkúu rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títì, bí ó ti ṣàlàyé wípé olóògbé yìí wá sílé ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹ̀, ó mú owó, ó sì jáde padà. Wọ́n ní lẹ́yìn tí Chukwueze jáde kúrò nílé, kò padà wálé ní àkókò tí ó yẹ. Lẹ́yìn èyí ni ẹ̀gbọ́n rẹ̀ gba ìpè láti ọ̀dọ̀ ará ilé wọn kan wípé wọ́n rí òkú àbúrò rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ojúnà. Síwájú àkókò yìí ni wọ́n ní ẹ̀gbọ́n rẹ̀ gba ìpè láti ọ̀dọ̀ ọ̀gá àbúrò rẹ̀ wípé ó jí òun lówó. Ẹ̀gbọ́n rẹ̀ yìí ṣàlàyé síwájú sí i wípé nígbà tí òun sáré dé ibi ìṣẹ̀lẹ̀ ni òun bá òkú àbúrò òun nílẹ̀ pẹ̀lú ike májèlé tí wọ́n ń pè ní sniper lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Nígbà tí akọ̀ròyìn kàn sí agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ bí ó ti sọ wípé ìwádìí ti bẹ̀rẹ̀ láti mọ kúlẹ̀kúlẹ̀ ohun tí ó dìrọ̀ mọ́ ikú olóògbé. Ó ní ikọ̀ ọlọ́pàá ṣe àbẹ̀wò sí ibi ìṣẹ̀lẹ̀ bí wọ́n ti bá a tí ọṣẹ ń hó jáde ní ẹnu àti imú olóògbé pẹ̀lú ike sniper ní ẹ̀gbẹ́ẹ rẹ̀ tí wọ́n tọ́jú gẹ́gẹ́ bí ẹ́síbíìtì. Wọ́n ti gbé òkú ọmọdékùnrin ọ̀hún lọ ibi ìgbókùúsí fún ìpamọ́ àti ìwádìí. Bákan náà ni ìròyìn jábọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun wípé akẹ́kọ̀ọ́ ẹni ọgbọ̀n ọdún tí ó kàwé gboyè láti iléèwé gbogbonìṣe Nekede ní ìpínlẹ̀ Imo, Nerus Elemamba gba ẹ̀mí ara rẹ̀. Inú yàráa rẹ̀ ni wọ́n ti bá a tí ó so ara rẹ̀ mọ́ dìrọ̀dìrọ̀ nírọ̀lẹ́ ọjọ́ Ajé ní abúlée rẹ̀ ní Umuoyi, ìlú Oboama ní ìjọba ìbílẹ̀ Ezinihitte Mbaise, ìpínlẹ̀ Imo. Èyí ń wáyé lẹ́yìn ọjọ́ díẹ̀ tí ó bá wọn ṣiṣẹ́ lébìrà pẹ̀lú àwọn akẹgbẹ́ẹ rẹ̀ nínú ìlú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Àwọn ọmọ orílẹ̀-èdè ti ké sí Ààrẹ Bọ́lá Tinubu kí ó gba ìwé àṣẹ tí ó yọ̀ǹda fún àwọn ilé-iṣẹ́ apínnáká Electricity Distribution Companies (DisCos). Èyí ń wáyé látàrí dákúrekú iná mọ̀nàmọ́ná gbogbo ìgbà tí ó túbọ̀ ń burú sí i tí ó ti mú ìgbé ayé nira fún ará ìlú láti bí oṣù 3 sẹ́yìn. Pẹ̀lú wípé wọ́n ti yọ̀ǹda ìṣèjọba iná mọ̀nàmọ́ná fún aládàáni láti bí ọdún 10 sẹ́yìn, síbẹ̀ ará ìlú ń san owó iná tí wọn kò rí lò. Bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Èkó, ìlú Àbújá, ìpínlẹ̀ Edo tàbí Kaduna, iléeṣẹ́ apínnáká kò yọ ẹnìkankan sílẹ̀ nínú pínpín òkùnkùn kárí ilé jákèjádò orílẹ̀-èdè. Èyí ti di bárakú fún ará ìlú. Nínú ó lé ní 200 mílíọ̀nù ọmọ orílẹ̀-èdè, 92 mílíọ̀nù ni kò ní àǹfààní sí iná tó dúró déédé. Ìdí nìyí tí wọ́n ṣe fi Nàìjíríà sí orí ìwọ̀n àwọn tí kò ní àǹfààní sí iná lágbàáyé. Pẹ̀lú wípé 22,000 megawatt ni wọ́n lẹ́tọ̀ọ́ sí àti pèsè, agídí ni wọ́n fi ń rí 4,000 sí 5,000 megawatt pèsè láti àìmọye ọdún. Àìpẹ́ yìí ni ó tún ṣe àdínkù sí 4,000 megawatt fún orílẹ̀-èdè tí iye rẹ̀ lé ní 200 mílíọ̀nù èrò. Pẹ̀lú gbogbo ìgbìyànjú Ààrẹ Bọ́lá Tinubu lórí ìgbé ayé ọ̀tun, kò jọ bí ẹni wípé ìrètí wà fún ẹ̀ka iṣẹ́ mọ̀nàmọ́ná, ó túbọ̀ ń burú sí i ni. Ọjọ́ 4 sẹ́yìn ni Mínísítà fún Iná Mọ̀nàmọ́ná Adébáyọ̀ Adélábù lérí láti gba ìwé àṣẹ lọ́wọ́ DisCos látàrí dákúrekú iná. Ọ̀pọ̀ ìgbà ni ó ń pàrọwà fún ọmọ orílẹ̀-èdè kí wọ́n ṣe sùúrù bí ó ti ń gbìyànjú àti wá ojútùú sí ìṣòro iná lórílẹ̀-èdè. Ìròyìn jábọ̀ wípé láti bí oṣù 6 tí Adélábù ti gba ipò, wọn kò ṣe àkíyèsí òfin pàtàkì kankan láti ẹ̀ka apínnáká. Kàkà bẹ́ẹ̀, ìlérí òfo lásán ni à ń gbọ́, tí òkùnkùn ṣe bẹ́ẹ̀ fi ojoojúmọ́ gbalẹ̀ kan. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní Akàwégboyè Wùnmí Ilédáre, tí í ṣe olùdarí Emmanuel Egbogah Foundation, ti sọ wípé ìṣòro tí orílẹ̀-èdè ní pẹ̀lú ẹ̀ka amúnáwá ni àìsí òfin àti ìtọ́ni fún ìtẹ̀síwájú. Ó ní ẹ̀ka yìí nílò agbára láti lè tẹ̀síwájú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Chief Whip fún ilé ìgbìmọ̀ Ali Ndume ti sọ wípé gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn olórí ilé ìgbìmọ̀ ẹlẹ́ẹ̀kẹwàá, òun ń gbà ju 200 mílíọ̀nù náírà lọ tí í ṣe iye tí wọ́n ń pín fún àwọn akẹgbẹ́ rẹ̀ àti àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ fún àkànṣe iṣẹ́ fún ọdún 2024. Sínátọ̀ Ndume tó ń ṣaṣojú Borno South Senatorial District sọ èyí lórí ètò òṣèlú lórí ẹ̀rọ amóhùnmáwòrán Channels lánàá. Aṣòfin yìí ń fèsì sí ẹ̀sùn láti ẹnu Sínátọ̀ Jarigbe Agom-Jarigbe láti àríwá Cross River bí ó ti sọ lánàá wípé àwọn sínátọ̀ kan ń gba 500 mílíọ̀nù náírà (₦500 million) ọ̀kọ̀ọ̀kan wọn fún ìṣúná owó ọdún 2024 fún iṣẹ́ àkànṣe agbègbè wọn. Ó ní gẹ́gẹ́ bí adarí, owó tóun pọ̀ ju ti àwọn mìíràn lọ, àwọn mẹ́wàá ni wọ́n jọ jẹ́ adarí, àwọn sì ń gbà ju àwọn yòókù lọ. Ìròyìn jábọ̀ wípé Agom Jarigbe sọ ní ọjọ́ Ìṣẹ́gun iye tí wọ́n ń gbà níbi ìpàdé ní ìlú Àbújá níbi tí wọ́n ti ń ṣe àríyànjiyàn màgòmágó ìṣúná owó tí Sínátọ̀ Abdul Ningi láti Bauchi Senatorial District ṣe ẹ̀sùn rẹ̀. Ningi ni ó sọ wípé ₦3.7 trillion ni wọn kò lè ṣe àwárí bí wọ́n ṣe ná nínú iṣẹ́ àkànṣe ìṣúná ₦28.7 trillion owó ìṣúná fún ọdún 2024. Agom Jarigbe ní àwọn sínátọ̀ kan jẹ̀bi ẹ̀sùn yìí bí ó ti fi kún un wípé àwọn adarí inú wọn ń gba ẹgbẹ̀rún lọ́nà 500 mílíọ̀nù náírà ₦500 million nínú ìṣúná owó ọdún 2024. Nígbà tí wọ́n béèrè bóyá òótọ́ ni ọ̀rọ̀ tí Agom Jarigbe sọ.
Ndume ní fàákájàá wà nílẹ̀, àwọn kì í ṣe ìkan kan náà, gbogbo ẹranko ló jẹ́ bákan náà ṣùgbọ́n àwọn kan ṣe iyebíye ju àwọn kan lọ. All animals are equal but some are more equal than the others. Bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ nìyẹn, àwọn sì gbà bẹ́ẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) àti Peoples Democratic Party (PDP) jọ ní gbólóhùn asọ̀ lórí bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ké gbàjarè lórí ẹ̀sùn ìmọ̀ àwọn jàǹdùkú láti ṣe ìkọlù sí iléèwé àti oko ní ìpínlẹ̀. Adeleke ni ó sọ wípé ìwádìí ṣe àfihàn èròńgbà àwọn jàǹdùkú àti ṣe ìkọlù sí iléèwé kí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ kó pẹ̀lú àwọn èrè oko, bí ó ti sọ wípé òun ti ké sí ìpàdé ìgbìmọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti gbógun ti ìgbésẹ̀ yìí. Ní ìfèsì sí gbàjarè tí Adeleke ké ní ẹgbẹ́ òṣèlú APC fi dá a lóhùn nínú àtẹ̀jáde láti ọ̀dọ̀ alága ìpínlẹ̀ Tajudeen Lawal bí ó ti fi ẹ̀sùn kan gómìnà wípé ó ń dá ìjayà sílẹ̀ pẹ̀lú ariwo èké (false alarm). Lawal fi ìbínúu rẹ̀ hàn wípé ó jẹ́ ohun tí ó bani lọ́kàn jẹ́ wípé odindi gómìnà lè máa da ará ìlú láàmú. Ó ní kí Gómìnà Adeleke farabalẹ̀ jókòó kí ó gbèrò àti fún ará ìlú ní ìjọba rere tí ó ṣèlérí nígbà ìpolongo ìbò, yálà tí ó fi ń fọn rere ohun tí kò ṣẹlẹ̀ kiri. Alága APC ní àwọn kì í ṣe olóṣèlú tí kò ní ìrírí láti mọ̀ wípé Adeleke mọ̀ọ́mọ̀ fi ariwo gbàjarè ṣí ọkàn kúrò nínú ẹ̀sùn ọlọ́gọ́rùn-ún bílíọ̀nù náírà tí wọ́n fi kàn án pẹ̀lú bí ebi ṣe ń pa ará ìlú tó. Ó ní kò sí ohun tí ó burú nínú kí ìjọba gbé ìgbésẹ̀ ààbò, ṣùgbọ́n ó burú kí ìjọba fi ààbò ṣe àwáwí láti tan ará ìlú. Nígbà tí ó ń fèsì, alága PDP ní ìpínlẹ̀ Sunday Bisi bu ẹnu àtẹ́ lu APC ìpínlẹ̀ Ọ̀ṣun wípé wọ́n jẹ́ aláìnítara ọmọlàkejì. Wọ́n ní báwo ni èèyàn ṣe máa kọ ìgbésẹ̀ tí ó mú ewu dání fún ààbò àti ìgbé ayé àlàáfíà ará ìpínlẹ̀, èyí kò bójúmu rárá fún APC ìpínlẹ̀ láti máa bu ẹnu àtẹ́ lu ìpè fún ètò ààbò. Ó ṣe jẹ́ gbogbo nǹkan ni APC fi ń ṣe ọ̀rọ̀ òṣèlú pẹ̀lú wípé gbogbo ẹ̀ṣọ́ aláàbò ni ó jẹ́rìí sí èròńgbà àwọn jàǹdùkú wọ̀nyí. Gómìnà tí ó nífẹ̀ẹ́ ará ìlú ké gbàjarè lórí ìṣòro ààbò, ó sì pe ìpàdé ìgbìmọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò níbi tí àwọn lọ́gàálọ́gàá ẹ̀ṣọ́ aláàbò péjú pésẹ̀ sí láti ṣe àgbéyẹ̀wò gẹ́gẹ́ bí ó ti lọ pẹ̀lú iṣẹ́ wọn àti ìgbésẹ̀ tí ó kàn. Gbogbo ìpinnu wọn ni wọ́n fi hàn fáráyé rí, kàkà kí wọ́n gbóríyìn fún gómìnà fún ojú inú tí ó ní, wọ́n ń ti tòṣèlú bọ̀ ọ́ látàrí ìjákulẹ̀ tí wọ́n ní sẹ́yìn tí ó wá ń jẹ́ kí àwọn máa fi ẹ̀mí ará ìlú tàfàlà. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú, Bísí ní ìjọba PDP gbájúmọ́ bí wọ́n ṣe kó ará ìlú yọ nínú wàhálà tí wọ́n dá sí wọn lágbádá fún ọdún 12, àwọn kò ráyè ràkàtíà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.